Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin, pàápàá ẹ̀yin obìnrin tó jẹ́ wípé ẹ máa ń yára láti fall fún ọkùnrin àbí ẹ máa ń yára láti dóko. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ògo máa ń ba ògo jẹ́, ògo dẹ̀ ju ògo lọ. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn okó kan wà tó yẹ wípé wọ́n máa ń ba ògo jẹ́. Àwọn okó tí wọ́n bá ti gba ìpè àdàbí lọ́wọ́ àwọn obìnrin míì, tó o bá lọ pàdé irú okó bẹ́ẹ̀ tó o lọ do, ó lè ba ìgbésí ayé ẹ jẹ́ àbí kó ba ògo ẹ jẹ́. Àwọn okó kan wà tó jẹ́ wípé ògo ayé wọn ti wọ demurrage. Àwọn okó àwọn ọkùnrin tó gbé okó yẹn sábẹ́, ògo ayé wọn ti wọ demurrage, ògo ayé wọn ti, wọ́n ti dent ògo ayé wọn, ògo ayé wọn ti gbèpè, wọ́n ti gbèpè lọ́wọ́ àwọn obìnrin míì. Tó o bá ṣọ́ra, tó bá lọ dórú okó náà, ó ṣeé ṣe kó ba ògo ẹ jẹ́. Àwọn okó téèyàn máa dó tí àyípadà burúkú máa bá ìgbésí ayé èèyàn. Nítorí ẹ̀ ló ṣe máa ń datẹ́ pé tó o bá ń dó okó ọkùnrin kan, òun láti ṣàkíyèsí ìgbà tó bá ń dó, kó má lọ dó okó tó tí ò ní anointing mọ́. Àwọn okó tí anointing wọn ti bàjẹ́, àwọn okó tí ò ní rere kankan tó fẹ́ ṣe fún ẹ, tó jẹ́ pé wọ́n tún máa kó orí burúkú wá bá ẹni. Àwọn okó tó jẹ́ pé àwọn tó gbé sábẹ́ gan, wàá rí pé kò sí súrà, kò sí súrà oore, kò sí súrà àlùbáríkà lára wọn mọ́. Kò sí irú àǹfà, kò sí tó o bá dó irú okó yẹn, ó máa dá wàhálà kún wàhálà ẹni, torí irú okó bẹ́ẹ̀ ti gbèpè àdàbí lọ́wọ́ obìnrin míì. Irú okó bẹ́ẹ̀ ti gbèpè àìṣe rere, àìṣàlùbáríkà lọ́wọ́ obìnrin míì. Kó o tó dó okó married man tíyàwó kúrò lọ́dọ̀ ẹ̀ àbí tó fìyàwó lẹ̀, kó o tó gbà pé kó dó ẹ, mo tààrà kó o ṣe investigation ẹ dáadáa, kó o mọ nǹkan tó jẹ́ kíyàwó àkọ́fẹ́ ẹ lọ, kó o mọ nǹkan tí òbò ìyàwó ẹ fi di ìkàsẹ̀. Even gan kan jọ máa gbé inú ilé. Ó yàtọ̀ sí pé o fẹ́ dóko married man, o fẹ́ fi ṣe fàájì, o fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ kó o tó rò bóyá o ti fẹ́, o ti rí ọkọ tó fìyàwó lẹ̀, gbìyànjú láti find out nǹkan tó ṣẹlẹ̀, kó o má lọ dó okó tó ti gba ìpè àdàbí, kó o má lọ dó okó tó tí anointing ti ṣí kúrò lórí ẹ̀, kó o má lọ dó okó tó máa ba ògo ẹ jẹ́. Nítorí àwọn okó kan wà, àwọn ọkùnrin tó gbé sábẹ́, ògo ti kúrò lára wọn, ẹwà àti ọlá Olódùmarè ò sí láyé wọn mọ́. Tó o bá ṣọ́ra, kó má lọ máa fi ògo ẹ máa fi boost you, ẹ ògo orí òbò ẹ, kó máa fi boost ògo tó ti bàjẹ́ lórí okó wọn. Fún ẹ̀yin obìnrin tí ẹ kì í fẹ́ ṣe investigation, tó jẹ́ pé tọkùnrin kan bá wá bá yín, tó bá ti ṣojú mẹ̀rẹ̀mẹ̀rẹ̀, á ní ìyàwó òun ò dáa, á ní ìyàwó òun ló ṣe gbáká, ìyàwó òun ṣe gbódò, olòṣì níyàwó òun, ìyàwó òun ò fún òun ní peace, ìyàwó òun kò dáa, ìyàwó òun ò fi ń lọ́kàn balẹ̀. Kọ́kọ́ wo ẹni tó ń sọ̀rọ̀, kó wo súrà bóyá súrà Ọlọ́run wà lára ẹ̀. Kọ́kọ́ wo ẹni tó ń sọ̀rọ̀, kọ́kọ́ bá jáde náà, kó wò ó bóyá anointing àwọ̀ Ọlọ́run ṣì wà lára ẹ̀. Torí ẹni tí ọwọ́ Ọlọ́run ò bá sí lára ẹ̀, anointing ò lè wà lórí okó ẹ̀, okó ẹ̀ ò lè ṣàlùbáríkà fún ẹ. Okó ẹ̀ máa dá wàhálà sínú ayé ẹ̀ ni, okó ẹ̀ máa ba kókó, ó máa ba ògo ayé ẹ̀ jẹ́. Nítorí ẹ̀ ni pé ẹni tí o bá ti pàdé, tó o ti rí pé kò gbógo dání, tó o rí pé kò ròfo ni, tó o dẹ̀ mọ̀ wípé ìyàwó kan ló kúrò lọ́dọ̀ ẹ̀, ṣọ́ra kó o má lọ dó okó tí ò ní anointing. Ṣọ́ra kó o má lọ dó okó tí ò ní àlùbáríkà. Ṣọ́ra kó o má lọ dó okó ìyà. Ṣọ́ra kó o má lọ dó okó ẹ jẹ́ kí àwọn dádì wá dé. Fún ẹ̀yin obìnrin tó jẹ́ wípé tí ọkùnrin bá bá yín, á wá fún yín ní story, á ní ìyàwó òun ò dáa, ìyàwó òun ṣe kinní kan, ìyàwó òun ṣe gbádá, ìyàwó òun ṣe gbòdò. Kọ́kọ́ wo súrà, because kò ń ṣe gbogbo ẹ̀dá ló ṣe é ṣẹ̀. Àwọn ọkùnrin míì tí obìnrin tó bá bínú kúrò lọ́dọ̀ wọn, kò ní bínú kúrò lọ́dọ̀ wọn lásán láì gbé wọn ṣépè, kò ní bínú kúrò lọ́dọ̀ wọn lásán láì fọba lé ògo ayé wọn. So kó o má lọ dó okó tí ògo ẹ ti bàjẹ́, kó o má lọ dó okó tí anointing ẹ ti ṣí lọ, kó o má lọ dó okó tó máa fi Tó máa fi ayé ẹ̀ ba ayé ẹ̀ jẹ́, tó máa fi ògo ẹ̀ ba ayé ẹ̀ jẹ́, tó máa pa ògo ẹ̀. Kì í ṣe gbogbo okó lèèyàn máa ń dó. Pàápàá ó better láti dó okó ẹni tó sì ní ìyàwó nínú ilé. Bóyá ó ṣeé ṣe kó o já mọ́ lọ́wọ́ bí ìyàwó kejì, ó ṣeé ṣe kó o já mọ́ lọ́wọ́ bíi pé bí o fẹ́ renew, o fẹ́ bá renew okó ẹ̀, o fẹ́ fi òbò ẹ̀ renew okó ẹ̀, àbó fẹ́ fi òbò ẹ̀ recharge okó ẹ̀, ju kó o lọ máa dó okó ẹni tí ìyàwó tó ti kúrò lọ́dọ̀ ẹ̀, àbẹ́ni tí ìyàwó kọ̀ lẹ̀. Tó bá wá kàráǹgídá, tí kì í ṣe pé ìyàwó ẹ̀ kú, tó bá wá kàráǹgídá tí o ò lè ṣe investigation yẹn láti mọ nǹkan tí òbò ìyàwó ẹ̀ fi di èèwọ̀ fún ìyàwó tó filẹ̀ lọ, láti mọ̀ látọwọ́ ọkùnrin, láti investigate obìnrin yẹn dáadáa, mọ nǹkan tó fà á tí ìyàwó obìnrin ọkùnrin náà fi lọ, mọ nǹkan tó fà á tí ìyàwó yẹn fi sọ pé òun ń lọ àbó kúrò nílé ọkùnrin, kó o má lọ dó okó àdàbí, okó tán ti ṣépè àdàbí fún. Kó o má lọ dó okó tó yẹ pé okó tán bá ti ṣépè àdàbí fún, ògo ẹ ti ṣí lọ. Okó tán bá ti ṣépè àdàbí fún kò lè ní anointing mọ́. Okó tán bá ti ṣépè àdàbí fún, tó o bá lọ do, bó o bá ṣe ń do báyìí, láyé á máa bàjẹ́, lògo á máa bàjẹ́, gbogbo ohun tó ti da nínú ayé ẹ á máa dà. Wàá rí pé ó máa dàbí ẹni tó ní ẹsẹ̀. Ṣe mọ̀ pé nígbà tá a kéré, wọ́n ní ẹni tó bá ní òkè ẹsẹ̀, ẹsẹ̀ alálùbáríkà ni. Ó bá ti lọ dó okó tí ò ní anointing, ó máa dàbí ẹni tó da gbogbo ẹsẹ̀ délẹ̀ ni. So kó o tó dó okó ọkùnrin tí ìyàwó ẹ̀ lọ, tí kì í ṣe wípé bóyá ìyàwó ẹ̀ kú, tí kì í ṣe pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ tó kọ̀ rí pé bóyá marriage tó ti pẹ́ tí ìyàwó dèdè lọ, tí ó di pé gbogbo ayé ti mọ̀ pé ìyàwó filẹ̀, kọ́kọ́ lọ wádìí ọkùnrin yẹn dáadáa, àbí kó wádìí irú obìnrin tó filẹ̀ kó o tó dórú okó yẹn, kó o má lọ dó okó tó máa bàgbé sí ayé ẹ jẹ́, okó tó máa fàrìn àjò ẹ sẹ́yìn. Kó o má lọ dó okó tí ò ní jẹ́ kó o rí bá ti ṣe mọ́, kó o rọ́nà gbégbà. Wá gbọ́, ṣó o mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin a kì í jowú àwọn ọkùnrin tí wọ́n bá ní láárí? Ṣùgbọ́n tí obìnrin míì bá ní láárí, ọkùnrin ò kí ń lè stand ẹ̀, ọkùnrin ò kí ń lè gbà fọ́lọ́run. Ọkùnrin ti máa ń gbàgbé pé ìyá kan náà ò bí àwọn. So irú ọkùnrin bẹ́ẹ̀ tí ò lè stand success ìyàwó ẹ̀, ó ṣeé ṣe kó ẹ pé ìlara àti fífún obìnrin yẹn pa lobìnrin yẹn máa fi kúrò nínú ilé ẹ̀. Tó o bá lọ bọ́ sí irú inú ilé ọkùnrin yẹn, mọ̀ wípé o ò lè rógòlò. Tó o bá lọ ṣe investigation dáadáa nǹkan tó mú ìyàwó ẹ̀ lọ, tí ìwọ bá fẹ́ ní ògo, o ò lè rí ògo lò, torí ọkùnrin tí ó bá jẹ́ pé látara ìlara nìyàwó fi fílẹ̀, ó máa lajú ẹ̀ dáadáa, á rí pé ìwọ tó tí o lógo, ṣùgbọ́n tó yẹ pé ọ̀nà tó òfin ní rógolo, tó òfin ní gbérí débi pé kó máa lose ẹ, òun ló máa máa wá. Tó bá ti lọ rí ọkùnrin tó yẹ pé bóyá ìlara ló ti jáde, ló ti ìyàwó ẹ̀ lọ, àbí bóyá ìyàwó ẹ̀ ń ṣoríire, ìyàwó ẹ̀ ń lọ sókè, òun ò rí, kò rí ọ̀nà, kò rọ́nà gbégbà, tó bá lọ kó sínú ilé ọkùnrin bẹ́ẹ̀, tó lọ fẹ́ nítorí pé bóyá ó single, kò níyàwó, ó ò lè rógolo, ó máa ba ògo ẹ jẹ́. Tó o bá lọ fẹ́ ọkùnrin tí ẹ pé ìyàwó ẹ̀ ṣe dáadáa, tó gbogbo ayé rí pé ìyàwó ẹ̀ tó dẹ̀ kúrò nínú ilé ọkọ, tó ò find out nǹkan tó ṣẹlẹ̀, mọ̀ wípé ìwọ gangan tó lọ kó bá ọkùnrin yẹn, bó bá dó ẹ ọ̀ràn, okó ẹ̀ ò lè fún ẹ lánàá ìtìn, okó ẹ̀ máa bà ìrìn àjò ẹ jẹ́ ni, okó ẹ̀ ò ní jẹ́ kó rógòlò, o ò lè lálùyọ, o ò lè láfọrí, nítorí pé ẹni tí ẹnu ẹ̀ máa ká, ẹni tí wọ́n jọ máa máa pín tọ́rọ́ jẹ, ẹni tó máa máa dúró dè kó tó ṣerun, òun ni irú ọkùnrin bẹ́ẹ̀ máa máa wá. Tó bá ti wá rí pé súrà tó ní súrà akíkanjú ni, o ò lè rí ògo yẹn, ló máa ba ògo yẹn jẹ́. Tó bá ń dó okó ẹ̀ gan, okó ẹ̀ ò lè fún ẹ láìnà tí okó ẹ̀ máa fa ìrìnàjò ayé ẹ̀ sẹ́yìn ni. So yàtọ̀ sí ọkùnrin tí ọkọ ẹ̀ kú, tíyàwó ẹ̀ kú, òun ló ṣe sáré pé à bóyá ìyàwó ẹ̀ ti kú. But ọkùnrin àbí ọkùnrin tí jẹ́ pé ìyàwó ẹ̀ ò rí jájẹ, kò rí ṣe, ó kọ̀ lọ, find out bóyá kò jẹ́ kí ìyàwó ṣiṣẹ́, bóyá okó tiẹ̀ gan, ògo ẹ̀ ti bàjẹ́, anointing okó ẹ̀ ti bàjẹ́, bó ṣe ń dóyàwó yẹn lórí burúkú ń bá yàwó sí. Ọkùnrin tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ rí jájẹ tó fi kúrò nílé ẹ̀, find out kó má jẹ́ ìlara ló mú ìyàwó ẹ̀ kúrò. Tó bá jẹ́ ìlara ló mú ìyàwó ẹ̀ kúrò, tó bá ti lọ wọnú ilé ọkùnrin yẹn, ìwọ go ò lè gòkè mọ́. Kó o ti gbà pé ìdí Ká jọ máa ká máa jẹ lódò olódò rice kan, olódò rice kan fún ọdún kan ni. Ẹ ní lè pààrọ̀ aṣọ, ẹ ní lè pààrọ̀ nǹkan kan nínú ibi tẹ́jọ́ ń gbé. Ẹjọ́ máa ṣí pàlàbà ṣí pàbòpàbò níbọ̀. Tó bá tẹ́ ẹ lọ́rùn, o lè jókòó sí i. Fún gbogbo ẹ̀yin obìnrin tẹ máa ń rí i pé, ah, ìyàwó ẹ̀ ti lọ, jẹ́ kí n sáré lọ, jẹ́ kí n lọ fẹ́, ìyàwó ti lọ, ó ti divorce ìyàwó. Find out nǹkan tó mú divorce ìyàwó. Find out nǹkan tó mú ìyàwó ti lọ, ìyàwó lọ. Má lọ dó oko tó ti gba èpè àdàbí. Má lọ dó oko tí wọ́n ti fi èpè àti àyájọ́ sí anointing ẹ̀ lọ. Àwọn okó tó ti gba èpè àdàbí kì í jẹ́ kí obìnrin kó ní láárí, kì í jẹ́ kí obìnrin míì kó ní lọ síwájú. Ó máa ń ba ògo ayé obìnrin jẹ́, nítorí pé irú àwọn okó bẹ́ẹ̀, irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ kó dìde, torí obìnrin kan ti dìde lọ́dọ̀ wọn tí wọn ò dẹ̀ lè stand ẹ̀, tí wọ́n fi pé ẹnu wọn ò ká. Wọ́n wá máa wá obìnrin tó máa suppress, wọ́n á máa wá obìnrin tó máa wà ní abẹ́ èjìká wọn, wọ́n á máa wá obìnrin tí wọ́n pé wọ́n máa, kódà gan okó tó wà lábẹ́ wọn gan lè má gbádùn, torí tó bá rọ́kùnrin tó bá dúró, wàá lè géjì irú okó tó wà lábẹ́. Ṣé ọkùnrin tí ò jẹun kánú, tó ń mì, tó tí ò jẹun kánú, ṣé òun ló kó ẹ fẹ́ dó ẹ dáadáa? Ṣé òun ló kó ẹ fẹ́ jí? Tó bá ti rí ọkùnrin tí ìyá ti bá mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, tó wá ní ìyá ìyàwó ẹ ti lọ, má rò pé o ti lọ́kọ o. Ṣèwádìí ẹ̀ dáadáa. Tí obìnrin bá lọ kúrò nílé ọkùnrin, ṣèwádìí dáadáa kó jẹ́ pé kò ń ṣe ọkùnrin tí okó ẹ̀ ti gba èpè àdàbí. Ṣèwádìí dáadáa kó jẹ́ pé kò ń ṣe ọkùnrin tí ekó ẹ̀ ti gba èpè débi pé wọ́n ti ṣe àyájọ́ tó ṣí anointing okó ẹ̀ kúrò. Ṣèwádìí dáadáa kó jẹ́ pé kò ń ṣe ọkùnrin tó máa dó tí ìgbésí ayé ẹ̀ tó ti ń da tẹ́lẹ̀ tó máa padà sẹ́yìn. Ṣèwádìí dáadáa jẹ́ pé kò ń ṣe ọkùnrin tó máa dó tí ò ní lè gòkè mọ́, jẹ́ pé ó máa suppress ẹ, ò ní lè move forward ni. Kò sí ọkùnrin tó dáa tí obìnrin máa dìídì kúrò nínú ilé ẹ̀. Kò sí ọkùnrin tó fi obìnrin lọ́kàn balẹ̀ tí obìnrin máa lọ o. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, àwọn obìnrin míì ya wèrè pọ̀ fún ọkùnrin tó bá wà responsible. Kò tiẹ̀, obìnrin ò tiẹ̀ ní lọ nílé ẹ̀. So ọkùnrin tó bá ti rí pé obìnrin dídì lọ nílé ẹ̀, lọ wádìí ọkùnrin yẹn dáadáa, torí obìnrin tó bá wà níbi tí ọkàn ẹ̀ ti balẹ̀, tí inú ẹ̀ ti dùn, tí ayọ̀ ẹ̀ ti kún, àwọn ọkùnrin tó wà responsible, obìnrin ò kí wọn ò kí lè fobìnrin lẹ̀. Obìnrin ló máa ń ṣàṣìṣe, but obìnrin tó bá wà níbi tí inú ẹ̀ ti dùn, tí ó yẹ pé okó yẹn dùn mọ́ lẹ́nu, tó dẹ̀ ń kẹ lójú kẹ nímú, tó ń ṣiṣẹ́ ọkùnrin lórí ẹ̀, ó ṣeé ṣe kó má fọkọ́lẹ̀, wọ́n á máa jà, wọ́n á máa túká ni o. Bẹ́ẹ̀ nǹkan tó bá ti mú obìnrin kúrò nínú ilé, mi ń sọ pé gbogbo ẹ̀ o. Ìwọ obìnrin tó bá fẹ́ wọbẹ̀, make sure pé okó tó ń lọ dó yẹn kì í ṣe okó tó ti gba ìpè àdàbí. Make sure pé inú ilé tó ń lọ kì í ṣe inú ilé tí ò sí anointing. Make sure wípé bó o bá ti lọ́lá tẹ́lẹ̀, wípé ọkùnrin yẹn wádìí ẹ̀ dáadáa, ó dẹ̀ wádìí nǹkan tí ìyàwó ẹ̀ fi lọ, kí ògo ọkùnrin yẹn, ògo òṣì tí okó yẹn, okó ọkùnrin tó fẹ́ lọ dó gbé, kó má ba ògo ẹ̀ jẹ́ o. Nígbà míì tí ògo obìnrin bá bàjẹ́, ó lè la ikú lọ. Àní kúkú gífà. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ káàárọ̀.